Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé a kú ojúmọ́, a kú ọjọ́ ìsinmi lónìí. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, eléyìí kò ní jẹ́ àṣemọ́ fún wa. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ọ̀sẹ̀ tuntun yìí á mú ayọ̀ wọnú ayé rẹ̀. O ò ní dààmú lọ́sẹ̀ yìí, ọkàn ẹnì kọ̀ọ̀kan yín yóò balẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà ọ̀sẹ̀ yìí ó gba ìròyìn ayọ̀. Ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ kú oríire o lórúkọ Jésù. Ẹ ní rí dààmú. Ọdún tuntun yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún yín. Gbogbo ohun tẹ́ ń bá Olúwa sọ láti ìgbà tẹ́ ti jí láàárọ̀ yìí, tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀bùn fún ọjọ́ ìbí yín, Olúwa yóò dá yín lóhùn. Olúwa yóò fi àṣẹ sí i, yóò sì dára fún yín. Ẹ ó fò fáyọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ìwé Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 9 ó ní a ó kà láàárọ̀ yìí tá ó fi gbàdúrà. Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 9. Bíbélì wípé ìdáhùn tí ó fún mi ni pé oore ọ̀fẹ́ mi tó fún ọ. Nínú àìlera rẹ ni agbára mi di pípé. Nítorí náà, nínú àwọn ohun tí ó jẹ́ àìlera fún mi ni mo ní ayọ̀ púpọ̀ jùlọ. Àwọn ni n ó fi ṣe ìgbéraga kí agbára Kristi lè máa bá mi gbé. Hallelujah. Paul ló ń sọ̀rọ̀ ń bí pé kinní kan ń yọ òun lẹ́nu. Ó ní ẹ̀ẹ̀mẹ́ta lòun bẹ Ọlọ́run nítorí rẹ̀ pé kó mú kúrò lára òun. Ó ní ṣùgbọ́n ìdáhùn tọ́lọ́run fóun ni pé oore ọ̀fẹ́ òun ó tó fún Paul. Hallelujah. Ìdáhùn àdúrà ńlá lélẹ́yìí. Tọ́lọ́run bá ti fún yàn lórí ọ̀fẹ́, kò sí ní téèyàn ò ní lè ṣe. Kódà nínú àìlera yẹn, oore ọ̀fẹ́ Ọlọ́run á tún fún yàn ní agbára. Kí là ń pè ní oore ọ̀fẹ́? Oore ọ̀fẹ́ Ọlọ́run ni agbára Ọlọ́run tí a fi fún yàn tó mú kéèyàn ṣe tí agbára ènìyàn ò lè ṣe. Ní tí wọ́n ń pè lórí ọ̀fẹ́ nù. So bọ́lọ́run bá wá sọ fún yàn pé oore ọ̀fẹ́ mi tó fún ọ, kírú ẹni bẹ́ẹ̀ máa yọ̀. Kọ́mọ́ rí bí ẹni pé Ọlọ́run ò gbọ́ àdúrà wọn, torí oore ọ̀fẹ́ ni gbogbo nǹkan. Tó bá ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, ó ṣàṣeyọrí. Tó bá ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, yóò ṣe é ṣe fún yàn. Bó bá ti rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà nínú àìlera, wàá tán máa ṣògo. Àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí ni pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó fi gbé ayé rẹ̀, Olúwa yóò tú lé ọ lórí, yóò sì dára fún ọ. Fọkàn rẹ balẹ̀, tó oore ọ̀fẹ́ bá ti wà, gbogbo nǹkan ló ní. Nínú Jésù sì ni oore ọ̀fẹ́ yìí wà. Gbà á gbọ́, á dẹ̀ tú oore ọ̀fẹ́ rẹ̀, á tú lé ọ lórí. Bí o bá wà, tẹ́wọ́, jẹ́ kí n gbàdúrà fún ọ láàárọ̀ yìí kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó tó fún ọ. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ tí máa ń mú yàn tayọ, kí ọ̀run rẹ̀ kó sílé ọ lórí. Oore ọ̀fẹ́ téèyàn fi máa ń dára tó kọjá òye ènìyàn, lórúkọ Jésù ká tú lé ọ lórí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ayé ó rí pé ah, ọgbọ́n wo ló ń dá sí i, oore ọ̀fẹ́ yẹn ká tú lé ọ lórí lónìí. Oore ọ̀fẹ́ àṣeyọrí ní gbogbo ọ̀nà, Olúwa tú lé ọ lórí. Mo gba àdúrà fún ọ láàárọ̀ yìí, o ò ní ṣe àṣetì, o ò ní ṣe é dá dúró. Nípa agbára oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀, ó ṣàṣeyọrí, yóò sì dára fún ọ. Ìjáde ẹ lónìí lórúkọ Jésù, ayọ̀ ló máa jẹ́. Ìgbà tó bá ń padà bọ̀ wálé lórúkọ Jésù, wàá fò fáyọ̀. Ilé rẹ ò ní kan lónìí, ọ̀dẹ̀ rẹ ò ní di tọ̀fọ̀, wọn ò ní fi ibi júwe ilé ẹ lónìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Nírìn àjò ẹ lọ́sẹ̀ yìí, ilẹ̀kùn oore Ọlọ́run yóò ṣí fún ọ. Ojú rere ènìyàn yóò jẹ́ tiẹ̀. Gbogbo ibi tó o bá dé lọ́sẹ̀ yìí lórúkọ Jésù, wọn á yọ́nú sí ọ. Gbogbo tó o bá gbé kalẹ̀ bí igbá òwò lórúkọ Jésù Kristi, ilẹ̀kùn àánú ó ṣí fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, kí Ọlọ́run kó wò yín sàn lórúkọ Jésù. Ẹ ní kú sórí àkéte àìsàn yẹn, àánú Ọlọ́run yóò gbé yín dìde. Bẹ́ẹ̀ ni yóò rí. Àlàáfíà Ọlọ́run kó jọba ní Nàìjíríà, kí ìmọ́lẹ̀ ọ̀run kó jẹ́ amọ̀nà fún gbogbo yín. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.
Ire ni mo jí rí.